Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó jẹ́ pé ọba náà ló kúkú forí àfàkùkọ tiwa. Àkókò lè dáa tí gbogbo wa ń bá kiri, àsìkò bójú ọjọ́ ti rí bó o lọ́dọ̀ tìyín lọ́hùn pàápàá ṣáájú yín ti bugbájẹ sọ́jà ti ta wàràwàrà, torí ní tó dá mi lójú náà ní pọ́mọ ẹ̀ta ní kọ́kọ́ ta o kí gbogbo ọmọ ẹranko tó tà. Ó dá mi lójú pé ajé àfilé gbogbo wa ṣe lé ògúngún níṣọ oníṣọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo ẹ̀wà òkùnkùn ní báláyé fọwọ́ ta gẹ̀ǹgẹ̀ gbogbo tá a bá ṣe níṣẹ́ àjẹmọ́wà àtàjẹmọ́nú ló máa jẹ́ fèmí àtẹ̀yìn láṣẹ tẹ̀lẹ́dùmarè. Tó ètò wa, ètò yín, ètò Ọmọ Oòduà náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí o. Ẹ ti mọ bá ti ṣe máa ń ṣe, ẹ bá wá pèrè fìdílé o, àbí kẹ́ ẹ máa bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kárabọ́ agbami ètò tòní. Àmọ́ ẹ má gbàgbé, ẹ bá ń pín, ẹ jẹ́ kí wọ́n gbọ́ lákè, kí wọ́n gbọ́ lóko, káwọn tọwọ́ àrọ̀gún àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé orí ètò yìí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Òdú ni wá, a kúrò láì mọ̀ fọlọ́kọ tìyín. Tó kí ló ń dá máa fúnra wa lórí ètò tòní? Mo níbi tá à ń lọ òjì, àmọ́ a ní àwọn ibi tá a fẹ́ tẹsẹ̀ bọ̀, nítorí pé ètò tún ṣẹlẹ̀ yìí, kódà ẹ má jẹ́ ní tí ìlà yín lóògùn torí a sì ń bọ̀ ńbẹ̀. Àmọ́ àlàálẹ̀ àwọn ètò tòní rèé lẹ́lẹ́sẹẹsẹ. Àkọ́kọ́, ìlú Àbújá ńlá fẹ́ dé dúró. Bí ọjọ́ 3, 4, 5, bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, àwọn eṣinṣin ọ̀rọ̀ ó ń bà lé ìlú Àbújá látara ìjínigbé tó ń lọ ńbẹ̀ lóní pọ̀nrọ̀pọ̀n. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ fẹ́ mọ̀, ẹ bá ń jókòó tètò tòní o, kẹ́ ẹ lè rí gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ àti lódìdí. Bá a bá wá kúrò ńbẹ̀, á padà sáàárín gbùngbùn ìlú níbi tí ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ gangan gangan, níbi tá a ti máa mójú ajé kò ní sọ̀, tẹ́ ẹ ti máa rí fáwọn, tẹ́ ẹ ti máa rí wípé ariwo tá a ti ń pa láti ìgbà gbọ́n wá wípé kò sóògùn owó, ìtàjẹ̀sílẹ̀ lásán ló wà, ìfẹ̀míṣòfò lásán là ń bá kiri, àwọn èèyàn kàn ń sánná ní ara kiri lásán ni. Ṣé rọ́ ni, ṣóòótọ́ ni? Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀, ẹ̀yin ẹ jókòó tètò tòní kẹ́ ẹ láyè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọlọ́rọ̀, nítorí pé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ń la ti gbájọ lórí ètò tòní tẹ́ ẹ máa gbádùn. Bàbá wa kúrò ńbẹ̀, á gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ olófin gangan. Láti bẹ̀ á wà mọ́bi tó kù tá a fẹ́ kẹsẹ̀ bọ̀. Ẹ wá gbọ́ mi dáadáa o. Ìdí tí mo fi ń ṣàlàyé fún yín báyìí ni pé ṣé ẹ mọ̀ pé èèyàn kan ìgbéta mọ̀ràn, kẹ́ ẹ lè jókòó tí ètò tòní, kẹ́ ẹ lè mọ̀ pé tí mo mú wá fún yín lórí ètò tòní ṣe ló dàbẹ́ nígbà tí ìmúlò ẹ̀ wá rí, torí pé èmi gan-an gbọ́ ọmọ orí ìjọ lójú ló jẹ́ fún mi. Mo afẹ́kẹ́ yìí náà gbọ́ pé ṣé ó jẹ́ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni gímú àwa èèyàn. Ẹ máa bá ń pín ètò yìí o, nítorí àwọn tí wọ́n máa ń tọwọ́ bọ ètò wa lójú, kí wọ́n ó lè gbọ́ wa lákẹ́, kí wọ́n ó lè gbọ́ wa lóko, káwọn tó wà rọgbọ̀n gànà ò lè máa bọ́, kí wọ́n ó lè bù mú bẹ́ẹ̀, nítorí pé ẹ ti mọ bàbá wo ọ̀rọ̀ ẹ̀yin èèyàn jẹ mí lógún, ìṣẹ̀dá èèyàn mo kúndùn ẹ̀ gan. Àmọ́ bí mo bá ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, ṣe ló má dàbẹ́ ni pé wọ́n fi nǹkan míì ṣe mí, nǹkan míì ò ní ṣe gbogbo wa láṣẹ tẹlẹ́dùmarè. Tó ẹ já bẹ̀rẹ̀ báyìí. Nílùú Àbújá lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o. Tí wọ́n ti kó àwọn èèyàn, ọmọ Oòduà wà nù wọn, ọmọ ilẹ̀ Ìgbò wà nù wọn, àwọn ẹ̀yà míì wà ń bẹ̀ pẹ̀lú, tí wọ́n ti mú. Àwọn wo ló mú wọn? Àwọn ẹni à ń wí ni àwọn ẹlẹ́gìrì tí wọ́n fi gbó dúdú bojú, tí wọ́n dẹ̀ ń hùwà láabi. Wọ́n á wá sígboro, wọ́n á wá ṣàtàgbàtọ́mọdé, wọ́n á wá ṣàtàrúgbó tomidán, wọ́n á kó wọn wọnú ìgbẹ́ lọ, wọ́n á wá kí fóònù mọ́lẹ̀, wọ́n á máa wá pè pọ́nránpọ́n, ẹ lọ wá 100 million wá.
Ẹ lọ wá 200 million wá. Yèyí ṣé owó tí ìpínlẹ̀ púpọ̀ ńlá pọkọ wọn tó ṣe sí àwọn èèyàn lọ́wọ́ ni wọ́n ń béèrè. Àmọ́ à ń bọ̀ ńbẹ̀ o, ẹ jẹ́ alákatá lọ́nà ká tó wá fàbọ̀ bá dìyẹ. Àwọn wọ̀nyí, orí kó wọn yọ o. Àwọn tí mò ń sọ yìí, orí ti kó wọn yọ, ẹlẹ́dàá ti dóòlà wọn. Àmọ́ kórí tó kó wọn yọ, ó ní tójú wọn ti rí, ó dẹ̀ níye ọ̀sẹ̀ tí wọ́n ti lò, ó níye ọjọ́ tí wọ́n ti fi sunú igbó. Láàrin wọn, wọ́n ti pánú wọn o, tán fi ń wọ̀n pé ẹ wò kú yín, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ mówó wá, á pa sí i. 700 million, ẹ jọ̀ọ́, béèyàn kan bá ní 700 million lọ́wọ́, ṣé ẹ ní àwọn èèyàn ní pè ní millionaire? Àmọ́ wọ́n fẹ́ gbà torí wọ́n fẹ́ ra ohun ìjà olóró, wọ́n fẹ́ rà á, wọ́n fẹ́ ra ohun ìjà olóró láti dojúkọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè. Wọ́n ń gbáradì ogun láti dojúkọ ìjọba orílẹ̀-èdè. Àmọ́ ọwọ́ àwọn ọmọ ìlú ni wọ́n ti ń gba àwọn owó yìí jọ. Ni mo ṣe pálọ̀ pé já lákàtà lọ́nà o, ká tó wá fà bọ̀bá dìyẹ. Àmọ́ ẹni tó rí bá yọ wọn ló dilé. Adúpẹ́ lọ́hún torí pé orí ló dòòlà àwọn wọ̀nyí. Ẹ máa bá wọn dúpẹ́, kẹ́ẹ̀dẹ̀ máa bá wọn yọ̀, nítorí pé tẹ bá rí àkọlé tí mo gbé sójú ètò tèmi, ẹ̀yin ká mọ̀ pé ó níbi tí irú àkọlé bẹ́ẹ̀ kò déédéé jáde. Mo fẹ́ kétò tòní kó jẹ́ ní tí gbogbo òbí máa gbọ́, tá a dẹ̀ máa jókòó, tá a máa sinmi lé, tá a máa dà sọ́tún, tá a máa dà sósì. Àmọ́ nígbà tí wọ́n kó wọn wọnú igbó tán, ṣé ẹ mọ̀ pé torí wèrè wèrè ta ńlá ṣe máa ń ní wèrè nínú ilé, ajá ò wá ní síwínsíwín kó ya wèrè kó má mójú náà. Ńlá àwọn ọmọ ológun náà bá wò pé ṣé nínú nígìmú wa yìí lẹ́ ń béèrè 700 million lọ́wọ́ èèyàn mélòó? Àwọn tẹ́ kó ìgàn iṣẹ́ èlò náà ṣe, gbogbo ẹbí wọn pátá wọn bá tà wọ́n látòkè nílẹ̀, ṣé wọ́n ká 700 million tẹ́ ń béèrè lọ́wọ́ wọn yìí? Làwọn ọmọ ológun bá ṣara wọn jọ ní lórí kèríkè, nígun nígun, àti torí omi o, àti torí ilẹ̀, àti torí òfurufú, àtàwọn míì náà. Ẹ gbọ́, láàrin àwọn tí wọ́n kó yìí, custom officer wà ń bẹ̀, ó dárúkọ ara ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ń dóònà pẹ̀lú kí má láì lógun. Ẹ jẹ́ ń kọ́kọ́ play fọ́nrán ìfún yín kẹ́ tètè kọ́kọ́ wo ohun tí mò ń sọ náà. Bá bá padà dé, ká wá tẹ̀síwájú àwọn àlàyé tó kù tá a fẹ́ ṣe fúnra wa. Ó ti yá.
Mona follow me direct.
Wait, you are the custom officer? Okay, what's your name?
Isaac Odo.
Okay.
My ID card dey go, dey go, dey go.
Just dey go. Just dey go. They are sick. Okay. But, sir, see, this thing. You see, okay, is there anybody?
Yes. Mona follow me direct.
Wait, You are the custom officer?
Go up.
Okay, what's your name?
Isaac Odo.
Okay.
My ID card dey go, dey go, dey go.
Just dey go. Just dey go. They are sick. Okay. But, sir, see, this thing.
Tó ní ṣókí, òun lẹ wò yìí o. Àmọ́ ẹ jẹ́ ń ṣàlàyé àròyé díẹ̀, bóyá àlẹ́ tí ò tí ì máa tún ní kán tún play ẹ̀ fún yín again kẹ́tún wò. Àmọ́ ẹ jẹ́ ń ṣàròyé díẹ̀ lórí ẹ̀. Ṣe é ráwọn tí wọ́n kó yìí, ọ̀gbẹ́ni jáde tó kúnlẹ̀ wájú wọn ẹ̀, custom ni, àmọ́ agbára tí wọ́n ju tiẹ̀ lọ. Nínú aṣọ ọṣẹ́ ló dẹ̀ wà nígbà tọ́wọ́ bá a. Ṣe rí pé àwọn tá à ń wí yìí, wọn ò lójú máa kó fòfin orílẹ̀-èdè Nàìjíríà rárá. Àtológun, àtọlọ́pàá, àtàwọn ẹlẹ́ṣọ́ míì tí wọ́n bá rí tí wọ́n ní àǹfààní àti kó wọnú igbó ni wọ́n máa kó wọnú igbó lọ. Èyí tí wọ́n fi ń jẹ́ kó yé gbogbo orílẹ̀-èdè pé kò sẹ́ni táwọn lójú, àti senator o, àti rep yín o, àti anybody o, tọ́wọ́ bá ti bà, àwọn kó wọn wọnú igbó ni, just for only one reason: extortion. Àmọ́ àwọn ọmọ ológun ò fààyè gbà á ni wọ́n wá rẹ́ẹ̀bù wọn.
Wọ́n gba wájú, wọ́n gbẹ̀yìn. Ohun tá a dẹ̀ ń tẹnumọ́ náà rèé wípé ẹ dira ogun ní kólekóle fáwọn ológun wa, nítorí pé àwa nígbàgbọ́ pé wọ́n lè ṣiṣẹ́ yìí o. Ẹ gbọ́, a máa mọ̀ pé nígbà míì àṣẹ máa ń dún. Nígbà ayé ìjọba àná, àṣẹ máa ń dùn. Ẹ dẹ̀ mọ̀ pé báṣẹ bá ti wá, àtẹ̀lé ló kù. Ṣe mọ̀ pé ní tiwọn, wọn á ní obey before complain. Bó bá jẹ́ lálòyè àròyé tó o fẹ́ ṣe, ó sì kọ́kọ́ gbọ́ ná. Ìyẹn ni ohun tí iṣẹ́ tí wọ́n tó dálé lórí ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá máa fẹnu ẹnu tẹ́ńbẹ́lú àbí tó ń fẹnu yẹ̀yẹ́ pé ẹ àwọn ọmọ ológun àti ẹ̀mọ́ tó ń ṣe, àwa ń tẹnumọ́ lórí atẹ́gùn gbogbo gbà yìí pé a mọ ipa tí wọ́n lè kó lágbàáyé gan. Ẹ jẹ́ má parọ́, lágbàáyé tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ ológun lórí ilẹ̀, ó láyè táwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wà tó ń jẹ́ ọmọ ogun lórí ilẹ̀ wọn, ó ní àyè tí wọ́n wà. Ẹ̀yin náà wọ̀ ọ̀pọ̀lọpọ̀ bíi tí wàhálà ti ń ṣẹlẹ̀ lágbàáyé tó máa ń lọ ṣe peacekeeping bẹ́ẹ̀. Ẹ wo ìròyìn táwọn ọmọ ológun Nàìjíríà máa ń mú wálé, àwọn ìròyìn kóríwú, àwọn ìròyìn kára yá kínú ó dùn. Ó ṣe wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn wá ń fetí gbọ́ ohun tí àkọ́kọ́ máa fetí gbọ́ lágbàáyé. Ìyẹn la jẹ́ pé àkíyèsí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára, alákòóso àti ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe ohun tó yẹ tó tọ́ fún àwọn ẹ̀ṣọ́ wọn wọ̀nyí. Ẹ ra àwọn ohun ìjà olóró tó kojú àwọn ará bíi mélòó gan lára wọn. Wọn ò ní coordination. Ṣé bí kòrajọ lásán náà ní? Ṣáwọn ń lọ training, wọ́n gba training táwọn army wa gbà ní? Ṣáwọn gba training táwọn air force gbà ní? Ṣé wọ́n gba training táwọn navy gbà ní? Tactics wo mélòó ni wọ́n ní? Ọpọlọ mélòó ló wà lórí wọn tí wọ́n fẹ́ fi face àwọn ọmọ ológun? Àmọ́ bí nǹkan ọ̀jà ò bá sí, kí la fẹ́ fi kojú ọ̀tá? Bàbá ni wọ́n ń kó wọn, á ní dákẹ́, nítorí pé àwọn náà ò tí ì ṣetán àti jáwọ́. Àwa náà ò dẹ̀ ní dákẹ́ àti máa pariwo, nítorí pé n tó ṣẹlẹ̀ kò tẹ́ wa lọ́rùn. Káwọn èèyàn má lè rìn, kéèyàn má lè rìn láì bojú wẹ̀yìn, kéèyàn má lè láì wọ̀tún wòsì, kéèyàn má kó wà nílùú ẹ̀ kó máa rìn tìfura tìfura. Ó ti ń dójú ẹ̀, apá àwọn ọmọ aráàlú ò fẹ́ ràn mọ́. Ìyẹn la ṣe ètò tèní. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ pariwo sétí ẹ̀yin tẹ́ jálágbára ni pé ẹ jọ̀ọ́, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, olúùlú wa gangan là ń sọ̀rọ̀ nípa yìí o. Bọ́n bá pe Nàìjíríà lé ní Àbújá ni wọ́n ń sọ. Àbújá òun làwọn tó ń gbé bẹ́ẹ̀ ni wọ́n wá ń gbé nínú hílàhílo, ni wọ́n ń gbé nínú bẹ̀rù bojo, ni wọ́n ń gbé nínú ìfòyà ọkàn. Kí ló dé níbi tí ààrẹ wa gangan fi ṣe lé tó fi ṣe ibùdó? Eléyìí ó kọ, ó kọ, ó kọ, ọkàn kọ, etí kọ, ojú gan kọ ní rírí. Wọ́n dẹ̀ wá bá wa nínú ìlú wa. Wọ́n tún wá ń sọ fún wa pé kí la fẹ́. Wọ́n ẹ̀bọ́n nìkan nídìí ikùn ẹ̀ ló ṣekùn ẹ̀ rogodo. Ẹni kí ló fẹ́ ṣe? Ẹni bá ní kí la máa ṣe, ẹ̀yin náà pòwe fún wọn pé òun la máa ṣe hàn. Ẹ̀yin máa bá mi pín ètò yìí o. Wọ́n ń flag ètò yìí gidi, wọ́n ń tọwọ́ bẹ ètò lójú àwọn kan ò fẹ́ kẹ́ ẹ gbọ́ ìtẹ́ ń gbọ́ lẹ́nu wa yìí. A fẹ́ káwọn tó jẹ́ kí wọ́n gbọ́ ètò yìí kí wọ́n gbọ́ ni mo ṣe ní ẹ máa bá ń pín kó dákẹ́ kó dókò. Ẹ jẹ́ kó dé tí àwọn alẹ́nu lọ́rọ̀, ẹ jẹ́ kó dé etí àwọn alátòlú, ẹ jẹ́ kó dé etí àwọn tó ń ṣe ìjọba, ẹ jẹ́ kó dé etí àwọn tí wọ́n ń ṣe àkóso àwọn ọmọ ológun wa wọ̀nyí. Ìyà ń jẹ àwọn ọmọ wa, ìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ń ké tótó. Kéèyàn jáde nínú ilé kó dágbére pé mò ń bọ̀, kó lè ní tó máa gbọ́ náà ni pé ó ti bọ́ sọ́wọ́ àwọn kan. Àwọn wo làwọn náà? Àwọn wo lọ dẹ tí orílẹ̀-èdè Nàìjíríà tó yọ, tó ń palẹ̀ àwọn èèyàn mọ́ lójú títì, tí wọ́n jẹ́ káwọn èèyàn rọ́nà rìn, tí wọ́n lè rìn àlàáfíà? Ẹ́ àmọ́ a ti dúpẹ́ o, bó jẹ̀jẹ̀ pé lára wọn wọ́n ti ṣètò máa ṣe, àmọ́ ìtọ́lọ́ máa ṣe làwa ò tí ì mọ̀. Àmọ́ pẹ́ ó pẹ́ ó yá, Èmi mọ̀ pé àgò ń ló máa padà di adìyẹ. Wọn ò lè gba ìlú mọ́ onílùú lọ́wọ́, wọ́n ń gbìyànjú ni. Kì í ṣe ilé wọn, kì í ṣe tìran wọn. Àdẹ̀bá ìtàn yẹn nílẹ̀ ńgbà tí wọ́n bí ọmọ tó ń bí àwa sí onílùú yìí. Àbá ìtàn wọn lẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ àwọn kan lówó, àbá jẹ wọ́n nílẹ̀, àbí dúkìá wọn kan wà nínú orílẹ̀-èdè yìí tí wọ́n fẹ́ padà fẹ̀yìn rìn wá mú. Ló ṣe ń ya gbogbo ọmọ orílẹ̀-èdè lẹ́nu pé àwọn eléyìí tí wọ́n fẹsẹ̀ ẹ̀yìn rìn wọlé wá yìí tí bo gangan ni wọ́n. Nígbà ìjọba orí àpèjúwe kan ṣe fún wa nípa wọn yẹn, definitely wọn ò ṣe tó jẹ́ kó bá wa gbénú ìlú nìyẹn, because orúkọ tá à ń gbọ́ tí wọ́n ń pè wọ́n yẹn kì í ṣe orúkọ tó wà tó ń ta generate láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Boko Haram ń ṣe èdè wa ń bí ìbẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀ ń ta gbọ́ nìyẹn. Ńgbò dẹ̀yà ló di bandit, ńgbò yá ló di terrorist, ló di kidnap, oríṣiríṣi orúkọ la wá ń gbọ́. Àmọ́ tó fi wọlé ńgbà náà ní Boko Haram. Ẹ jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò sinmi, ẹ wá ìsinmi fún wa, kọ́kàn lé àtàlejò ó lè balẹ̀ o. Kẹ́ ẹ dẹ̀ máa rántí, kẹ́ ẹ máa rántí o, kẹ́ ẹ máa rántí wípé ẹ̀mí ẹlẹ́mìí làwọn ará bíi fi ń ṣòfò yìí o. Bí wọ́n bá pa ẹnìkan, ìran kan ni wọ́n parun yẹn o, one generation has gone. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ àbí ìsọ̀kìnní gan tọ́ ẹnìkan, bóyá obìnrin bójú ọkùnrin tó bá lè pa, generation kan náà parun yẹn. So we have to adájì níyẹn ní ẹ̀yìn ọkàn, nínú ọkàn wa pé àwọn tí wọ́n ń kó yìí, wọ́n jábọ́ látọ̀run o. Ibì kan ni wọ́n há sí, wọ́n dẹ̀ ní dúkìá, wọ́n láwọn nǹkan tí wọ́n fi sẹ́yìn tí wọ́n gbọ́dọ̀ máa bójú wò. Àmọ́ tó bá wá ń ṣẹlẹ̀ báyìí níbi táwọn kan ò tí púpọ̀ náà, àwọn tó ń ṣe ìwé wà yìí, ṣé wọ́n níyàwó, ṣé wọ́n lọ́mọ, ṣáwọn eléyìí lẹ́bí, ṣé wọ́n níran, ibo náà ti yá wá? Àmọ́ràn wọn làwọn lójoojúmọ́, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà fi ń ṣe fíìmù wò lójoojúmọ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bọ́bá máa sọ̀rọ̀ lẹ́nu wọn, ọmọ Yorùbá ló wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ yìí ẹ̀wọ̀n bí mo ṣe ń sọ, ẹ̀yin tẹ́ ń bá wa pín, ẹ bá mi pín, bẹ́ẹ̀ bá mú orí aago tẹ̀lé ẹ tẹ̀ kó dé tí wọn káwọn náà wo fọ́nrán yìí. Ariwo tá à ń pa àkàndé máa pariwo, báwo bá ní nǹkan tá a fẹ́ pa lé lórí, àní ìdáriwo láti pa. Àmọ́ tá a bá ní tó yẹ ká pa lé lórí, a lè bu ẹnu àfi ká sọ síta. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, àmọ́ pẹ́ ń ṣe o, bó tẹ̀ yẹ pé oṣù péréte náà lẹ ṣe lò, kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ lò tó kù láyọ̀ àtàlàáfíà, kẹ́dẹ̀ fi àlàáfíà ara lò ó. Àmọ́ ìtójú nínú iṣẹ́ tó jẹ́ kẹ́ bá wa ṣe òun ni báwo lọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa balẹ̀. Ṣé mọ̀ pé ìkan ni pé àwọn ọmọ ìlú ń pariwo, orí báyìí o, orí ń ta wá o, ẹsẹ̀ ń dùn wá o, nǹkan kan ìlú lé àrùn jẹjẹ àríwọ̀n kan, ìyẹn ọ̀tọ̀, ìyẹn in-house ni, ọ̀rọ̀ ọmọ ìlú ni. Adẹ̀ ló lórí léyìí ta nígbàgbọ́ yìí pé nígbà kan ó bá pẹ́ tó bá yá, ó sì máa ṣẹ́, ó máa yanjú, ojú tó máa bá a. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ ní gbọ́mọgbọ́mọ yìí tí kò dẹ̀ sí àjẹ́ńdà kankan tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní fún un, tó kàn kọlù wọ́n ṣá láì rò tẹ́lẹ̀ ṣá. Ojú iṣẹ́ gangan ni, ojú egbò ni o. Tí mo bá sọ pé ojú egbò, ó ti yé gbogbo àwọn tó jẹ́ àgbà ilẹ̀ Yorùbá. Ojú egbò ni tó wọ́n wá ń bá orílẹ̀-èdè Nàìjíríà, tó wọ́n wá ń bá wọn fi ọwọ́ wẹ̀ ẹ́, wọ́n fẹ́ sọ di àdá àjìnà. Ọ̀rẹ́ àwọn kan, ọ̀rọ̀ tí ń jáde o lẹ́nu àwọn alẹ́nulọ́rọ̀ kan tí wọ́n ti ń sọ wípé ẹ má tẹ́wọ́ gbà o. Ìyí tó ń bóyá ń ṣẹlẹ̀ yìí, ó ń ṣẹlẹ̀ bíi pé wọ́n náwó ẹ̀ sí ni o. Tẹ́ bá lọ fún wọn ní acceptance ad nìpẹ́rẹ́ tó ti ń di pé àwọn èèyàn ti ń dá wọn, ti ń kó lọ fún wọn yìí, wọ́n ti ń sọ̀rọ̀, ó ti ń ṣe, ó ti ń rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti ń di pé àwọn ti accomplish mission àwọn. Kò sígbà tí wọ́n ní pàtẹ ọjà, kò sígbà tí wọ́n ní ìpàtẹ ọjà ò ní bẹ̀rẹ̀ lórí pé à ń jínigbé yìí. Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, wọ́n ní kí sòbíà ó tó débò, ẹja ké sólúgànbí ńlá ṣe ń ké sáàrẹ àti gbogbo àwọn ìsọ̀wọ́ àti gbogbo àwọn ìsọ̀ǹgbè tí wọ́n jọ ń ṣùgbọ́n ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ẹ jọ̀wọ́, ẹ bá wa dóòlà ẹ̀, ẹ jọ̀wọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. A ò lágbára o, ọ̀lẹ ni wá. Àmẹ́yìn Ọlọ́run ti tò yín sáàyè yẹn, ó dẹ̀ ti fi tẹlifíṣù gbà ẹ̀, ó ti fi tì í. Ẹ wá lo làákàyè Àti agbára tí Ọlọ́run fún yín, kẹ́ bá wa fi tò ó kí ìjínigbé, ìjínipa, ìpaniṣayọ̀ yìí kó lè ròkun gbàgbé. Ẹ̀bẹ̀ lábẹ́ o. Gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà òun náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹnu bàbá wo òun náà lẹ ti ń gbọ́. Tó ìyún ní abẹ̀yún o. Mo lá máa padà sáàrin ìlú gbùngbùn Èkó sábẹ́kúta sílẹ̀ Yorùbá. Kí lohun tó ṣẹlẹ̀? Kí lohun tá a tún rí mú? Eléyìí lágbára. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́ẹ̀tí mọ̀ pé ẹpẹ́ ti ń ta yín. Ẹ̀yin wo lẹ́jí bóyá arẹ́ ń tó sọmọ nù, tọmọ ẹ̀ sọnù tí ò tí ì rí di bá yín sọ̀rọ̀ yìí. Ọmọ yín ò sọnù, wọn kò kàn sọnù o. Bẹ́ẹ̀ bá lè jókòó wo fọ́nrán tèmi, àṣírí kan á tú sí yín lọ́wọ́. Àwọn kan máa ń store ní store tó máa ń kó àwọn ọmọ sí. Ẹ o, ìkan àṣírí kan ló tú sí wa lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn tẹ́ wà nínú wò ó. Torí ó pọ̀, ó pọ̀, ó pọ̀ nínú àwọn òbí tó yẹ pé bí igi ni wọ́n fi gún míì létí, bí wọ́n sì míì ní pẹ̀pẹ́ létí ni. Wípé ààbò lórí ọmọ ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ọ̀rọ̀ wà lórí ẹ̀ o, àmọ́ mi ì fẹ́ fi ọ̀rọ̀ ṣáájú. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ wo àárín yìí ná, ká tó bọ́ sí ìpele kejì. Ìpele àkọ́kọ́ rèé. Ká tó wá bọ́ sí ìpele kejì yẹn, èmi náà fi gbólóhùn méjì mẹ́ta mú òfin kún mú fi gbáǹdì. Àmọ́ ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ná. Kẹ́ ẹ tó kẹ́ ẹ lè gbàgbọ́ wípé bá a bá ń sọ pé gbogbo àwọn tí wọ́n ń ṣàdọ̀tí, tí wọ́n ń ṣake, tọ́ máa láwọn ń ta scrap, àwọn ń ra gbá, àwọn ń ràwo, kò mọ́ ńbẹ̀ o. Bẹ́ẹ̀ ni kò mọ́ ńbẹ̀. Ohun tí wọ́n mú mọ́, kódà ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Ẹnjíníà, ẹ bá ń gbé fọ́nrán yẹn ṣe jẹ́ kí wọ́n wò ó. Bá bá padà dé kí wọ́n á bẹ̀rẹ̀ àtótónu tèmi.
What are we looking for? Everybody is blessed. They throw money on the road everywhere. Where are they getting this money from? Are they actually, or are they really working for this money? Or they are getting the money in another way? Free money. Free money. They claim hard working pays. That's their signal. That's their logo. Hard working, hard working. My question is, who is using human parts? Is it the poor people that is using human parts or the rich people? What are they using them for? Okay, let's see this story. This guy was caught with like five or more children. One escaped and now brought some people to the house to locate the house. And when they opened door, five children were there. What did he want to do with them? What do we do? We praise them. Those killing us, those are the people we praise.
I mean, camera, make sure they capture everybody.
Ọlọ́run Arẹ́jọ́dá.
Ah, here. Yeah, sit down, sit down. Sit down.
Who is?
Na me. Na person, na your neighbor wey dey here.
Ah, neighbor. How far?
Fine. Good afternoon.
Afternoon.
Uh-huh.
You know this boy?
This boy?
Yes.
I don't know this boy o.
You say na this oga wey run am from him house?
Yes.
So you say you no know this boy?
I don't know this boy.
Wait, you no know this particular small boy wey dey here?
How the boy come know you?
I don't know o.
You know me?
Yes.
So wetin you dey work?
I dey sell scrap.
You dey sell scrap? Are you married?
No, I'm single.
Information come say this boy tell us say children full for your house. We wan search your house. Yes.
Me?
We wan search your house.
Me wey be guy man.
Yes.
I mean, comot from road, you wan search this.
Wan search this house.
We wan search this house.
Say, oya.
Carry my phone.
See them. One guy wetin? One guy wetin? You know, we dey make dem dey go. See children. Hey, come on, make dem go.
For one person house.
See children. They no even wear clothes.
Carry am, carry am. Hold on, wait, man, no, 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 dey go. One by one.
See them.
Bafula go that man.
Three five five pikin. We hand you over to police.
Lóní bẹ́lẹ̀ ń yá, n ò fẹ́ kó pọ̀ jù. Ṣe rí àárín tẹ́ ẹ rí ibi tẹ́ ẹ rí gangan níbi ẹbẹ̀ gan mo fẹ́ sọ̀rọ̀ lé. Àkọ́kọ́, ṣe rí ibi tó mú wa blọ̀ ọbẹ̀ yẹn, ṣe mọ̀ pé ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké, kárí àwọn dẹ̀ wà stake. A lè sọ pé ẹ̀hẹ́n, ẹ̀ tí mò ń sọ yẹ kó ti yé yín yẹn la ṣe blọ̀ ojú àwọn ọmọ yẹn. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí wọn gangan, ẹ̀yin ẹ̀ kàn sí wa. No, àwọn ò fi ṣọwọ́ sí sọ ẹ lè dáwò dáadáa fúnra yín, kò ní jẹ́ lórí afẹ́fẹ́. Ẹ̀yin ẹ send message sáwa ní WhatsApp, àwa àjù sí yín. Kókó ibi tí mo wá ń lọ rèé. Bá a bá ní Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa ṣọ́ wa, kọ́lọ́run máa ṣọ́ wa, ká máa rántí pé àwọn kan wà tí wọ́n ń ṣọ́ wa o. Kí tíṣọ́ Ọlọ́run bá dájú lórí wa ló máa mú kọ́wọ́ pálábá tí wọ́n ó ségi. Ọwọ́ pálábá ségi àbí ò ségi báyìí? Ká dẹ̀ tún wòye pé àwọn ọmọdé wọ̀nyí orí wọn ò gbàbọ̀dè. Àmọ́ àkọ́kọ́ tí mo fẹ́ mẹ́nu bà ń bẹ̀ ni pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀yin òbí tẹ́ bí àwọn ọmọ wọ̀nyí. N ò gbàmọ̀ràn o. Mi ò dẹ̀ wá bí láti wá sọ pé ẹ mo fẹ́ kọ́ yín lọ́nà tó jẹ́ kẹ́ ẹ tọ̀ rìn. Àmọ́ mo fẹ́ yọpin lójú kí n fi wojú kójú ó lè mọ̀ pé òun ṣe ní tí ò dáa ni. Béèyàn bá bímọ tó dẹ̀ gbàdúrà kọ́ ọmọ òun wà láàyè, mo ṣe bó yẹ káàyè ọmọ òun kó jọrú ẹni bẹ́ẹ̀ lójú ni. Ṣe ló jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ò kára, irú òbí bẹ́ẹ̀ ò káràmásìkí ìgbésí ayé ọmọ òun. Bí ẹ bá gbàgbé èyí tó ṣẹlẹ̀ ní torí recently, màá rán yín létí. Mo play fọ́nrán ẹ̀ fún yín, àmọ́ bóyá ọ̀pọ̀ tí yóò bá wa wò kí n sáré sọ ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ Janet Ajayi, ọdún 1 àtoṣù 4. Ìyá ò filẹ̀ o. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́mọ yẹn? Ìyá ò filẹ̀, wọ́n fẹ́ jọ jáde pẹ̀lú ìyá. Ìyá òun àti àwa rìn síwájú díẹ̀, ìyá ṣàkíyèsí pé à kò sáṣọ lọ́rùn ọmọ yìí o, jẹ́ kí n padà wọlé kí n lọ máṣọ wá kò fi sọ́rùn ká tó máa lọ. Ilé tí ìyá máa wọ̀ tó máa jáde kò má rí Janet Ajayi mọ́. Àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n lọ wá òkú Janet jáde nínú kànga. Mélòó mélòó ẹ̀yin òbí tó jẹ́ pé ìkáràmásìkí ò sí fáwọn ọmọ tẹ́ bí lọ́dọ̀ yín. Fọ́nrán tí mo pílítà blọ̀ yìí, táwọn ọmọ ìta blọ̀ yìí, bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí, bẹ́ẹ̀ bá bèèrè tá a bá fi ṣọwọ́ sí yín, ẹ rí i pé àwọn ọmọ yìí wọn ò wọṣọ. Kò sí aṣọ lọ́rùn wọn, kò sáṣọ lára wọn rárá. Nígbà tí wọ́n dẹ̀ dọ́dọ̀ ẹni tó mú wọn tó jí gbogbo wọn gbé, wọ́n bí lè pé ìtójókòó yìí ó rọ́dọ̀ ẹ̀ lòun ti sá, ǹjọ́ mọ́mọ́ yìí ó lóun ò mọ̀ rí. Ẹ máa wò ṣìkà ẹ̀dá o, olóòmù tó sá lọ rí, àwọn mẹ́rin tó kù nu yàrá ńkọ́, ó mọ̀ wọ́n rí àbó mọ̀ wọ́n rí? Ó dáa, ẹ̀yin mẹ́rin tó kù yìí, èyí tó dúró tó èyí eléyìí tó dúró yìí tó wá pè wá yìí, ẹ mọ̀ àbẹ́ mọ̀, báwo ló ṣe jẹ́? Àwọn ọmọ á sọ̀rọ̀. Àmọ́ bí mo bá ń sọ nípa tẹ̀yin ìyá, tẹ̀yin òbí, bàbá bàbá gbogbo ayé, bàbá tí wá ń tí ìyá àtàwọn ọmọ àti gbogbo ẹbí máa jẹ lọ. Tó bá dé ìròyìn ló fẹ́ gbọ́, kọ́ ló má jà dé wá gbọ́ ròyìn aburú. Àmọ́ wọ ọ̀yá, mo dẹ̀ mọ̀ pé mo dẹ̀ rò pé ìyà táwọn obìnrin máa ń jẹnu oyún, ó dà pé èmi rò ó wípé ó máa ń dùn wọn, máa ń ká wọn lára ni o. Torí kì í ṣe nǹkan tó rọrùn táwa mọ̀ kóbìnrin ó di ẹrù sínú, kì í ṣaṣọ o, kì í ṣe báàgì o, kì í ṣe náílọ̀n o, kó di ẹrù ọmọ àtapá àtorí àtẹsẹ̀ ọmọ àti gbogbo ara kó dì sínú yìí fódìdí oṣù 9, kó wá làkàkà nígbà tó wà lágbede méjì ayé àtọ̀run, Ó pò ká kú títí kọ́mọ ohun tó bọ́ lára ẹ̀. Ó di méjì. Wọ́n á wá kí yín pé ẹ kú ewu ọmọ, ẹ̀ ń náwó, ẹ̀ ń nára, àwọn èèyàn bá yín náwó, wọ́n á bá yín jó, wọ́n á bá yín yọ̀. Ó di mẹ́ta, ara ànáwó ọmọ náà sì ni. Bẹ́ẹ̀ bá ṣe yẹn tán, owó jíjẹ, owó fúdù, owó pampasì, owó antinata, owó kílíníkì, owó abẹ́rẹ́, owó gbá, débi tọ́mọ fi fẹsẹ̀ lélẹ̀, ó di mẹ́rin. Bó bá fẹsẹ̀ lélẹ̀ tán, ilé ẹ̀kọ́ yá, ó di márùn. Ẹ wo ìrìn àjò yẹn o. Ìrìn táwọn abiyamọ rìn lórí ọmọ ni mò ń kà. Ṣé iṣẹ́ yìí la máa wá ṣe tán tẹ̀dá abiyamọ máa wá mójú kúrò ńbẹ̀, tí màá wá ní mo yọ̀ǹda iṣẹ́ àárọ̀ tí mo ṣe, tẹ̀dá máa lòun yọ̀ǹda ẹ̀ fáwọn kòkò ayé kan, àwọn ajégunjẹran tí wọ́n rántí ìtànà. Àwọn eléyìí ò ní káyé má bàjẹ́. Bẹ́ẹ̀ kẹ́, irú wọn pọ̀ ń gbòòrò. Bá a ṣe ń wí tó ìbáyé sọ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n sì kún gbòòrò. Báàgì àlùsínà wọn máa gbé kiri, àpò ìyá wọn máa dì mọ́ra kiri, wọn bọ́yẹ̀ ń wọ gọ́tà lẹ́ẹ̀ máa rí wọn lórí àtàn. Ẹ rò pé iṣẹ́ ayé yìí náà ni wọ́n ń ṣe, láì mọ̀ pé wọ́n ní bàbá àṣàlẹ̀ tó ń transfer owó. Gbogbo àwọn jẹ́ ìlú náà ní one account náà ní ATM. Báṣìírí wọn bá tú, àìmọye àṣírí tó ti tú káwa tó mọ̀ ìta ń sọ yìí. Nítorí pé iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ pé kán rí wa mọ́ra wa. Tí fóònù bá ti wà tẹ̀lẹ̀ tí ní àwọn èròjà yín lọ́wọ́ ẹ̀ ní problem, ìjà máa communicate. Ó jẹ́ kéèyàn náà lè ronú bí kà ṣe ń ronú, torí ẹni gbogbo èèyàn tó fẹ́ hùwà kà, máàpù ló máa ya o. Ẹ má jà tanra wa jẹ. Gbogbo èèyàn tó bá fẹ́ hùwà kà láyé, yálà ó fẹ́ pààyàn lára ni, yálà ó fẹ́ tìyàn kòtò ni, yálà ó fẹ́ ṣe jàǹbá pẹ̀lú èèyàn kan ni, olúwẹ̀ máa gbé diagram, ó máa ya map bó ṣe fẹ́ rìn nìyẹn, bó ṣe fẹ́ lọ̀pọ̀ mọ́ra wọn tó máa fi jọra wọn fóun. Nígbà téèyàn wò ṣùṣù tó wọnú ìgboro lọ, tó lọ kó ọmọ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ píníṣí márùn-ún sínú yàrá, kí ló fẹ́ fi wọ́n ṣe? Ẹjọ́ ẹjá bira wa léèrè, kí ló fẹ́ fi wọ́n ṣe? Ṣáwọn òbí wọn ló bẹ̀ wọ́n pé wọ́n bá wọn bọ́ wọn, àbí wọ́n fi wọ́n sọ́dọ̀ ẹ̀ pé àwọn rìnrìn àjò? Torí kò yé mi ìyẹn táwọn ọmọ ẹ lọ ṣe nínú yàrá ẹ̀. Torí bàbá ń ta ká máa tọ̀, bàbá tọ̀ yóò dẹrùn onídìí. Àmọ́ ó délẹ̀, ó dẹnu. Ojú bá kojú ẹnu àrídẹ̀rẹ̀dẹ̀ nígbà tójú kojú táwọn tó débẹ̀ tán mọ̀, táwọn tó mọ̀ tán mọ̀ tán mọ̀ ọ̀rọ̀ tán gbà tán débẹ̀, sẹ́nu ò rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ó wá ń bá wọn dulẹ̀kùn nígbà tó ń fẹ́ wọlé, wọ́n fẹ́ sáàṣìlé kán tó rán àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó kù kó jáde nínú yàrá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń ta, bọ́mọ ṣe ń pòórá òye yan o. Bó ṣe wà yìí, bẹ́ẹ̀ bá wà lọ, bẹ́ẹ̀ bá wà bọ̀, ó sì kọ́ àwọn àṣírí táwọn èèyàn tí mọ̀ ń pa ẹ̀. Torí kò sí ọgbọ́n tó lè fi kọ́ ọmọ wọnú ilé yẹn táwọn èèyàn ò ní rí tán àdẹ́ni tó máa challenge pé ah, mo rán ọmọkùnrin, ó ti kọ́ ọmọkùnrin méjì wọnú yàrá yẹn o. Tó bá ń sọ pé ayé wà, ẹ wá dáadáa kẹ́ ẹ lè mọ̀ pé ayé wà lóòótọ́. Ẹ rò pójú lásán ni. Sọmọ mẹ́rin márùn tó wà nù yàrá yẹn, ṣe rò pójú lásán ni? Abẹ́rò bó ṣe ló fọwọ́ wà wọ́n wọlé? Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, torí Yorùbá ní Yorùbá lèmi náà. Kò sẹ́ni tí ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá àtì. Ẹni tí ò gbọ́n náà máa ń pa lówe pé wọ́n á lóun, ẹni tí ò bá gbọ́n làgbẹ̀ ní àgbẹ̀ máa ń gbò, àbí ẹni tó mọ̀ wé òun ló mọ̀ wé, àbí ẹ̀hẹ́n. Torí ní táyé dà lẹ́ni nìyẹn. Láyé ìgbà kan, ẹni tó mọ̀ wé yẹn kò mọ̀ wé, torí wé àwọn ìyá jẹ́ kó mọ̀ pé wé ló mọ̀, àdọ́gbọ́n sí ló mọ̀, o ò mọ ojú ọ̀nà gangan. Torí ojú ọ̀nà gangan ni kò mọ̀ wé, kọ́ kó ẹ kó dó sọ́pọlọ ẹ, kó dó sórí ẹ.
Kó o dẹ̀ lè mọ́ lò, wàá lè mọ bó ṣe máa lò ó. Àmọ́ ayé ti dáyé irọ́, ayé ti dáyé iná, ayé ti dáyé ikú. Ikú òjà àwọn èèyàn lójúmọ́. Owó làwọn èèyàn dẹ̀ ń lé kiri sìn. A dẹ̀ ń sọ fún yín o. Ààyè pariwo wípé kò sóògùn owó, kò sóògùn owó, ẹ̀tànjẹ lásán ni, ẹ̀tànjẹ lásán ni. Bí oògùn owó kan bá wà, tán bá ní àwọn kan ń ṣe oògùn owó, kò síbi méjì tó àṣírí oògùn owó fẹ́ wà junu Bible àti Quran lọ. Ẹ gbọ́, ẹ wá fi hàn mí, gbogbo ẹni tẹ́ ka Bible àti gbogbo ẹni tẹ́ ka Quran, ibo wa lọ́lọ́run wá kọ sí, ibo láàyè oògùn owó wà ń bẹ̀. Àmọ́ àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tọ́lọ́run ní ẹ ṣàmúlò, ẹ fi béèrè, ẹ fi tọrọ, kẹ́ fi gbàdúrà, kẹ́ fàwẹ̀ tì í, ọ̀nà á ṣí, ọ̀nà á là. Ṣówó ló fẹ́ níwà lówó, ṣé dúkìá ló fẹ́ níwà kó dúkìá jọ? Àmọ́ mélòó nínú àwọn ọmọ ayé ń sìn ló ní sùúrù àti kúnlẹ̀ gbàdúrà sọ́lọ́run pọ́lọ́run bless me? Dípò tó o bá fi ṣe yẹn, wọ́n kásẹ̀ kó, wọ́n kásẹ̀ lórí lẹ́sẹ̀ báyìí, wọ́n kátán létan, kásẹ̀ lẹ́sẹ̀, wọ́n ń dọdẹ ọmọ ọlọ́mọ ládùúgbò, wọ́n ń dọdẹ ayaláya, wọ́n ń dọdẹ ọkọ ọlọ́kọ, wọ́n ń dọdẹ ọmọ ọ̀dọ́ ọlọ́mọ ọ̀dọ́ ládùúgbò pé ìwọ ọwọ́ máa bà wọ́, ìwọ nẹ́sẹ̀ ẹran tí máa lò. Tó Ọlọ́run má fi wá, má fi wá, má fi wá tọrẹ, má sọ wá di ẹran ètùtù fáwọn tí wọ́n fẹ́, tí wọ́n ń wá oògùn ọlà lóní kíkan kíkan, lóní tipátipá. Oògùn owó tọ̀pọ̀lọpọ̀ tí wá tán ti ya wèrè ń díẹ̀. Bẹ́ẹ̀ ni oògùn owó tọ̀pọ̀lọpọ̀ ti wálé nìtọ́ pé orí àtọ̀nà ń sùn lẹ́nìí. Oògùn owó lọ̀pọ̀lọpọ̀ ti wálé nìtọ́ ti sáyé ara wọn dìdàkudà. Ṣé gbogbo babaláwo tẹ́ náà gbogbo babaláwo ló mú oògùn owó ni? Àbálàpá dáyé ló pọ̀ jù nù wọn, tó jẹ́ tọ́pọ̀lọpọ̀ máa jẹ ló ní tó ọ̀pọ̀lọpọ̀ nù wọn míì tó máa jẹ ló bá dé díẹ̀. Àwọn òpùrọ́ nù wọn, wọ́n ti bà àwọn olóòótọ́ wọn jẹ́. Àwọn olóòótọ́ wa ń gbára wọn sálẹ̀ ní, torí wọn fẹ́ kí dọ̀tí yẹn kó wá yí àwọn. Wọn mọ iye ọdún tán ti wà lẹ́yìn tán ti ń bá iṣẹ́ yẹn bọ̀ tí wọn dẹ̀ rí àbàwọ́n. Àmọ́ ń táyé dà lẹ́ni, ó ti mú wọn súnra kí wọ́n ti ń sá. Wọ́n bá bí wọ́n bá gbéṣẹ́ lọ bá wọn rú wọn gan sìn, wọ́n á tún lọ béèrè òpè iṣẹ́ yìí, ṣé kí n ṣàbí má ṣe. Bẹ́ẹ̀ ni irú wọn. Ṣùgbọ́n àwọn kan ò mọ̀nà rú ẹ̀, ṣá ti gbé wá, wọ́n ti dẹ́ǹdínlógún fún ẹ, nǹkan báyìí ni wá wá, nǹkan báyìí ni wá wá, ká ṣe nǹkan báyìí fún ẹ, ló bá dòun, ló bá tán. Ìgbà bí tí gbàgbọ́ tó rọ̀ mọ́ lénìí nìyẹn. Ó dẹ̀ pọ̀ ní tó ṣe ẹ̀dá lọ́nà. Bẹ́ẹ̀ mo dárúkọ Bible, mo dárúkọ Quran. Ìwé ìtọ̀nà ló jẹ́ kí ìwé méjèèjì jẹ́ Ọlọ́run ọba ló fi ṣe fún wa, kì í ṣe ìwé ìṣìnà. Àwọn ìwé méjèèjì, Bible and Quran, ní ìwé ìtọ̀nà lọ́lọ́run pè wọ́n fún wa. Holy Bible ẹ máa bọ́, ẹ máa rí lára Bible, Bíbélì mímọ́ tí kò ní àbàwọ́n. Quran Kareem, Al-Quran alápọ̀nlé tọ́lọ́ ń pọ́nlé tó yọ́nú sí jù. Ṣẹ̀dá àkọlé tó wà lára àwọn ìwé méjèèjì, ibo làbà wọ́n yẹn wà? Àwọn jẹ́ ká bi àwọn tó ń gbé àwọn ìwé ìdání, báwo làbà wọ́n ṣe dé ara àwọn ìwé méjèèjì? Báwo làwọn ìwé méjèèjì ṣe di tí àwọn èèyàn ń fẹnu tẹ́ńbẹ́lú lẹ́ni? Látara pé dúdùn bẹ̀ ni wọ́n ń yọ fáwọn èèyàn. Jésù ò ta dúdùn, àti dídùn àti kíkorò inú ẹ̀ ló kó pọ̀. Ibi tó bá jẹ́ kí kíkorò àjáde, ibi tó bá jẹ́ kí dídùn ti di dídùn àjáde. Ànábì náà ò dẹ̀ ta dídùn lásán. Bẹ́ẹ̀ bá lọ kàtàn àgbèsí ayé ẹ̀, àmọ́ pé gbogbo nǹkan ànábì yìí láyé ó rìn pẹ̀lú mọ́ Ọlọ́run ni. Wàláì kò ṣe nǹkan kan báyìí lẹ́yìn Ọlọ́run tó fi jáde láyé. Táláwọ̀ èèyàn wá fojú jọ lẹ́nu, tá gan la là ń tẹ̀lé.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń gbé Báíbù, tó ń gbé Kùránì lẹ́nìí tán láwọn mò ń tẹ̀lé Mọ́mọ́dì, mò ń tẹ̀lé Jésù, bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àbọ̀ babaláwo ní godfather wọn. Wọ́n bá kó church tán, wọ́n lọ forí balẹ̀ ń di òòṣà. Bẹ́ẹ̀ lómi bá kírun tán, a lọ sígbàwò nù yàrá. Tó Allahumma alam, gbogbo ohun tó bá ṣókùnkùn sẹ́dá kedere báyìí lójú Ọlọ́run ọba o. Gbólóhùn kan náà ni gbogbo ìwọ tó bá ń ṣe é tó o rò pé èèyàn kan ò rí ọ, o ò ṣàṣegbé o, o ò ṣe àṣegbé, o ò sì ṣe àṣepamọ́, àṣelẹ̀ lásán ló ṣe. Torí ní tábàyí tábà láàfin pamọ́ níjọ́ abá tó mú jáde lẹ́yìn tó máa rí. Àmọ́ ní tábà ṣe ta ṣẹlẹ̀ báyìí ojú ń wò tó gbogbo èèyàn wò pé ṣe lágbájá ló yàgbẹ́ yìí, ló yàgbẹ́ síbi, ṣe lágbájá ló ṣùgbẹ́ yìí báyìí, ojú gbogbo ayé lórí àṣelẹ̀ nìyẹn. Òun làbọ̀ wá bá owó yẹn nìyẹn, kì í ṣàṣepamọ́. Wọ́n máa láṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ò sí láyé, àṣegbé ò dẹ̀ sí láyé. Àmọ́ àṣelẹ̀ nínú ayé yìí, ẹ̀dá ó padà bọ̀ wá bá a. Wọ́n lẹ́rù yẹrù ẹni, ìwọ ló ń lo oko, ló ń lo odò, bó o bá toko dé àtodò tó ló ń lọ yẹn, ó padà wá bẹ́rù yẹn ń bẹ̀. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ àwọn èèyàn tàn jẹ, àtẹ̀yin pásítọ̀, àtẹ̀yin ìmáàmù, ẹ̀yin àgbà wòlíì tó yẹ pé ẹ mọ̀jú kẹ́ ẹ máa polówó owó fáwọn èèyàn lọ. Ọ̀rọ̀, ọlà, owó, that is what nǹkan tí preaching wà all about lẹ́ni nìyẹn. Ṣé n tó wá jẹ́ kí báìbù ṣe ń ta torí ẹ̀ gbé báìbù kalẹ̀ rí? Ṣé n ta torí ẹ̀ gbé kúránù kalẹ̀ rí? Torí owó, torí ọlà, torí ayé nìkan. Ṣé n ta torí ẹ̀ sọ wọn wá sínú àwọn òwe tẹ́ ẹ lè lò fi jèrè ọkàn fọlọ́run bá mọ́? Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí o, owó ò lè kárí gbogbo ẹ̀dá. Èmi bàbá wo tí mò ń sọ̀rọ̀ yìí, tó bá yẹ pé àtà ń ṣe yìí, àfi ń di bílíọ̀nù àbídí, ó jẹ́ àlẹ́ níta bẹ̀rẹ̀, ó yẹ ká ti káwa náà ti débi tá a máa dé. Àmọ́ àyè tá a wà, Ọlọ́run bá ló yé. Ẹ gbọ́, owó ò lè kárí, dúkìá ò lè kárí, kódà ọmọ bíbí ò lè kárí, aya níní ò lè kárí, ọkọ níní ò lè kárí, kò sí ní tó lè kárí láyé yìí. Ẹ wò káì, ṣe rí àtàǹpàkò rèé, ẹ ò ìfábẹ́lá rèé, èyí ló ga jù, àbí èyí ló ga jù, àbí òrùka yẹmí rèé, kúrú ń bètè rèé, àbí ṣe ti rí ìka márùn, àbí kò pé ẹ rí pé ṣó jọra wọn, ṣógun bákan náà, kò lè kárí, wàláì kò lè kárí. Nǹkan kan ló lè kárí o, òní tí ó pàjù tiẹ̀ dé, tí ó pàjù tèmi dé, tí ó pàjù gbogbo ẹ̀dá dé pátá, ikú. Mélòó wá nínú àwọn èèyàn lẹ́ni tá à ń rántí ikú yẹn mọ́? Torí bàbá ń rántí ikú ni, tá à ń rántí àtibọ̀tán, tá à ń rántí ìgbẹ̀yìn, pélé ìgbẹ̀yìn rèé. Ó jẹ́ kẹ́dà ó lè ronú, ó jẹ́ kẹ́dà ó lè bojú wẹ̀yìn padà wípé ọ̀nà tí mo tọ̀ yìí, ṣé ìṣepọ̀ náà, ṣé ìṣọ̀nà parun, ṣé ìṣe èmi ti kọ lẹ́lẹ́dàá báyìí. Kẹ́dà ó ronú bẹ́ẹ̀, kán dẹ̀ yí ọkàn wọn padà. Àmọ́ kànràn tán bá fi ṣe bẹ́ẹ̀, ojoojúmọ́ ni wọ́n ń jingírin, ojoojúmọ́ ni wọ́n ń gbilẹ̀, ojoojúmọ́ òun náà ni wọ́n ń sinmi léwà bàjẹ́ ní húhù ní ṣíṣe, nítorí pé wọ́n nígbàgbọ́ wípé ayé náà máa ṣe kí wọ́n ọ̀pọ̀ àjẹ́ máa tó pé kò sọ́run. Ẹ̀ ara ń tà ń fetí gbọ́ ni ọ̀pọ̀ èèyàn ló máa ń sọ pé kò sí ikú, kò sí nǹkan lẹ́yìn ayé, tábà ti ayé tábà ti kú, àti kú náà nìyẹn, ìdájọ́ ibo ni wọ́n ní kò sí ìdájọ́ kankan. Tó a ò sí mbẹ̀ nígbà tó Ọlọ́run dáyé, a ò dẹ̀ ní sí mbẹ̀ nígbà tó Ọlọ́run bá máa pa ayé yìí rẹ́. Ìpinnu Ọlọ́run Lórí ayé yìí, níbẹ̀rẹ̀ àti parí ẹ̀, kò sí tó mọ̀ nínú gbogbo ọmọ ẹ̀dá. Bóyá ọ̀run rere wà o, a ò lè sọ. Bóyá ọ̀run àpáàdì wà, àwa ò mọ̀. Bóyá kò dẹ̀ sí wọn, a kúkú lè wí bákan náà. Àmọ́ ń tá a mọ̀ ni pé ikú tí ó pọmọdé ni ó pàgbàlagbà, kódà ikú fúnra rẹ̀ ó padà kú. Ẹ gbọ́ Yorùbá, abẹ́rò pé kó pa gbogbo wa, ikú wàá ju ni irọ́ o. Ikú náà ò lè ju ayé. Nígbà tí ikú bá ti jíṣẹ́ fọlọ́run tán, tó ti parí gbogbo ṣé tọ́lọ́run ràn gbogbo ìrìn àjò ẹ̀, ikú náà ó padà fi ẹ̀mí ẹ̀ lé ọba tó ní lọ́wọ́ ni. Nítorí pé Allahu Wahid, òun nìkan lọ́ba, kò sí kò pé méjì. Àmọ́ máa ń dá lọ́pọ̀lọpọ̀ ọgbà ká nígbàgbọ́ nínú Ọlọ́run bá tá a bá gbẹ̀mí lé ta àṣìná tá a lábala ń sìn, kò sí yẹn mọ́ lẹ́nìí. Ìpolówó owó ọlà látọwọ́ àwọn tá a mọ̀ ní léèyàn Ọlọ́run àtàwọn babaláwo alápàdárí, nítorí pé èpo wọn ti pa, ó ti dàpọ̀ mọ́ àlìkámà àwọn kan. Ohun tí ìṣẹ̀ṣe o, ohun tí ò sí nínú ìṣẹ̀ṣe láwọn ọgbà kan, ọ̀pọ̀ púpọ̀ nú ẹ̀ ni wọ́n ti wá kìbọnú ìṣẹ̀ṣe ń sìn, tí wọ́n dẹ̀ ń jù sáwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń tẹ́wọ̀ gbà lọ́wọ́ wọn. Àmọ́ èyí tí kálukú bá ṣe, òun là ó ròyìn o. Wọ́n sì ń sọ̀rọ̀ alára lénìí, wọ́n ń sọ̀rọ̀ ajérò, bẹ́ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ wárọ̀gùn àga. Èyí tó bá ṣe, tí kálukú wa bá ṣe, wọ́n ń ròyìn. Ẹ̀dá ò sunwọ̀n láàyè, ńgbà bá kú tán náà làádèrè. Lápá abẹ́yẹn jẹ́ mẹ́nu dúró, ẹ jẹ́ ń tẹ̀síwájú o. Ọ̀rọ̀ wà o lẹ́nu àwọn tí wọ́n jẹ́ alákòóso ẹ̀hún, tí wọ́n tún jẹ́ ọ̀gá àgbà nínú iṣẹ́ agbófinró. Ẹ̀hún DSP ẹ̀hún Abímbọ́lá Oyèyẹmí tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ní ṣé ìpínlẹ̀ Ògùn kan ni àbí Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn náà ni. Ṣé ń gbọ́? Nípínlẹ̀ Ògùn wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yìí, mo rí kókó dìmú ń bẹ̀, kó má wàá jẹ́ tí èmi nìkan ló máa gbọ́. Mo fẹ́ ká jọ gbọ́, torí ó pọ̀ nínú ẹ̀yin òbí tí ẹ kàn kì í fẹ́ gbọ́rọ̀ lẹ́nu èèyàn ṣá. Bóyá bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ yìí lẹ́nu DSP Abímbọ́lá Oyèyẹmí àti ẹni tó jẹ́ agbẹnusọ gbogbo ọlọ́pàá káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, àwọn náà sọ̀rọ̀. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ẹ̀hún kò lọ bákan náà o. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ gbọ́. Ìbáwí òbí wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ̀rẹ̀rẹ̀ ìdájọ́ òfin náà bó ṣe korò ojú sí gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú irú àwọn òrùwà bàjẹ́ báyìí. Àwọn náà sọ tiwọn nínú ọ̀rọ̀ òun. Àmọ́ mi ò fẹ́ gbọ́rọ̀ sọ lẹ́nu wọn o, nítorí pé àwọn náà bàbá ni wọ́n láwọn ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Bá a bá wá padà dé sórí ètò, ká mọ ibi tó kù tá a fẹ́ kẹsẹ̀ bọ̀ o lórí ètò tòní. Ó ti yá.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ nígbà tí mo ń fojú àwọn ọ̀daràn wọ̀nyẹn hàn, wọ́n ò mójútó àwọn ọmọ rárá. Ọ̀pọ̀lọpọ̀ òbí láyé àtijọ́, tí ọmọ bá lọ síléèwé, tí tíṣà bá nà án, tó bá padà délé, tó bá sọ fún òbí ẹ̀ pé olùkọ́ òun nà òun ní skul, òbí yẹn á tuntun nà ni. Ó sì jẹ́wọ́ ni wọ́n nà. Láyé ìsìn, tọmọ bá lọ sílé tó sọ pé tíṣà nà òun o, àwọn òbí á lọ, wọ́n á lọ gba àwọn, wọ́n á tún lọ gba àwọn jàǹdùkú, wọ́n á wá tẹ̀lé lọ síléèwé, wọ́n á lọ lu tíṣà padà. Báwo la ṣe rò pé àwọn ọmọ yẹn fẹ́ jẹ́yàn? Báwo la ṣe rò pé wọ́n fẹ́ lapa tó dáa? Ọmọ tó wà ní skul, ó wà ní ìpele kínní ní yunifásitì, ó wà ní ìpele kejì, àbó wà ní polytechnic, Wá wálé, ó gbé mọ́tò tó owó rẹ̀ tó mílíọ̀nù 5 náírà, ó gbé wálé. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bọ́ síta, wọ́n ń jó, wọ́n ṣe patí pé Ọlọ́run ṣeun o, ọmọ àwọn sóríire sóríire ló ṣe yẹn. Ǹjẹ́ wọ́n béèrè ibo ló ti rówó yìí, tó owó tó fi ra mọ́tò? Ǹjẹ́ wọ́n béèrè? So ìṣe tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe ń lé owó kiri, ó burú jáì. Mo dẹ̀ sọ fún wọn, mo ní hà lásìkò yìí, nǹkan tá a kíyèsí dáadáa nìyẹn o, pàápàá jùlọ àwọn òbí wọn wọ̀nyẹn. Àsìkò yìí, ṣe bí wọ́n rí àwọn ọ̀rẹ́bìnrin wọn, wọ́n rí wọn lò, àbí wọ́n fi wọ́n sóògùn. Nígbà tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn ìyá wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn bàbá wọn láti fi wọ́n sóògùn. Àwọn tó dẹ̀ ń parọ́ fún wọn pé oògùn owó wà níbì kan, wọn mọ̀ pé rọ́nà kò sí oògùn owó kankan níbì kan, àfẹn tó bá ń tanra rẹ̀. Oògùn owó kan ṣoṣo tó wà ní kó o tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ dáadáa, kó o sì bẹ lọ́hùn kọ́ lọ́hùn fàlùbáríkà sí. Ìwọ tó bá ti ń wá owó káàkiri níbi tí ṣé sọlọ́run ṣe àdéhùn fún wa pé gbogbo ẹni tó wáyé ló máa lówó? Ọlọ́run ò ṣerú àdéhùn bẹ́ẹ̀ fún wa o. Àdéhùn tọ́lọ́run ṣe fún wa ni pé gbogbo èèyàn tó wáyé ló máa kú. Kò sí ibi tọ́lọ́run ti bá wa sọ pé ìwọ tó bá ti wáyé, dandan ni kó lówó. Ìdí nìyẹn táwọn ilé ìjọsìn wa náà wọ́n gbọ́dọ̀ mọrú àwọn ìwàásù tí wọ́n máa ṣe. Mọ́sálásí ni o, ṣọ́ọ̀ṣì ni o, wọ́n gbọ́dọ̀ mọrú ìwàásù tí wọ́n máa ṣe. A gbọ́dọ̀ máa jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ a máa lówó, ẹ gbọ́dọ̀ lówó ló máa pọ̀ jù nínú ìwàásù wa. Ká ṣe ìwàásù bí bá a ṣe fẹ́ jèrè ọkàn àwọn èèyàn tí wọ́n á fi máa ṣe dáadáa, tí wọ́n á máa ṣe, ìyẹn ló yẹ kó pọ̀ jù. Ṣùgbọ́n wàá sọ pé Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tálíkà, Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tó ń rún pa, a gbọ́dọ̀ ní owó.
Today we want to address the issue of ritual killing. We've seen that this is becoming rampant on a daily basis and it's becoming so worrisome. I think recently I tweeted this on my handle to let Nigerians have a look at it. What is the problem that we don't even bother to have regard for any human soul again? At any provocation, we kill. Not only killing, we kill to mutilate the body, to dissect the body for ritual purposes. And I personally think this is not a good thing. In all areas of life, it is condemned. No religion supports this. No law of the land supports this. In our laws, we have murder for the criminal code and culpable homicide for the penal code. They forbid killing of human beings. And of course, our constitution has said it that every person has right to life. It's a fundamental human right. You don't have the right to take anybody's soul, except certain conditions that are justifiable under the law. It is there in the constitution. But now that you just think you are a herbalist, you are a spiritualist, or what have you, you take a fellow human being, you kill the human being, then you cut the bodies and sell for ritual purposes. This is not good in the face of God, not good in the face of the law, not good in the face of anybody. And I think our traditional institution should be challenged in this regard. Traditional rulers, herbalists, these, what do you call them? These spiritualists, and what have you should please do away with killing human beings and using them for ritual purposes. And I still want to say that there's need for us perhaps to have a law that will treat ritual killing as an offense, that will describe it and award punishment accordingly. To me, in a simple science, is killing plus ritual purpose. Killing or rituals. Killing plus rituals, forming ritual killing. So there's a punishment for killing itself and punishment for rituals, making two things, which means there must be a spontaneous or instant punishment for whoever does this. It is barbaric. I have seen cases in some of our communities that young baby, newborn baby, a day old, a week old, will be pounded like yam, used for rituals. Is this normal? What are we actually living for? Is it power?
Or we're looking for money or relevance. Please, it's not going to last for life, forever. Whatever you use it kind of a thing to gather, to raise together, this might not last forever, even for long. Can we actually do away with all those things? You listen to me now, can you talk to your brothers, those you think they are almighty in your various communities, in your villages, that you say they are powerful? Can you tell them to use their knowledge, the powers they have, for the betterment of humankind, for the betterment of everybody around them, not to be killing people? We tried our best to arrest. We arrest them, charge them to court. Many cases in court on murder or killing. And most cases, we have not been able to get a particular section of the law that can actually nail ritual purpose or rituals. I think we need to look into this. It's a collective responsibility for all of us to campaign against this, to talk to our people, religious leaders, traditional rulers, statesmen, all of us to come together, security operatives, to see what we can do. We will continue to go after these criminal elements who hide under the pretense of spirituality, religious, traditional, cultural, and what have you, to make sure we bring them to book whenever they do this. In as much as we don't support jungle justice, when you see them, you notice them around you, expose their atrocities. In police, there's one thing we say, that beware or suspect anybody that is unduly friendly to you. You see them in their communities, in your various communities, they come close to you. They are nice. Christmas time, they give you things. Ramadan, they give you things. Anything you do in the community, they give you things. They give you things, gifts, and what have you. They are always very, very nice. But deep, deep, you will see that they are criminals. Expose them. Let us always be wary, be careful, and suspect those that are unduly friendly to us. They could be dangerous. They could be so cancerous to us. Expose them today. See something and say something. We say no to ritual killing. We say no to killing generally. We say no to criminal offenses in Nigeria.
Tó ọ̀rọ̀ ńlẹ̀ gbọ́ lẹ́nu àwọn ògbóǹtarìgì ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Lákọ̀ọ́kọ́, ẹ̀yin òbí, ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu DSP Abímbọ́lá Oyèyẹmí. Ẹ ṣe ń tó jẹ́ kẹ́ ẹ ṣe. Kò sọmọ táì bá wí orí tágbà fi ṣèwé òkú ò lọ́rùn wọn o. Kò sáságbà ẹ̀ní tí ò ní ìròyìn tó lè sọ nípa kékeré wọn. Àmọ́ ẹ má jẹ́ káyé ó tọwọ́ aláyé bàjẹ́ o. Ọmọ tóbi bá tọ́ tó kẹ́rà, bírú òbí òun bá kú tó fọmọ òun sírú àyè òun lọ, èpè lórí ọmọ bẹ́ẹ̀ máa gbóbi òun ṣẹ́. Ẹ jẹ́ ká mọ̀ kan yẹn dájú, nítorí pé láwọn àgbà míì, ó ṣeé ṣe kọ́ wọn fúnra ara ẹ̀ kó fẹ́ build life ara ẹ̀ fúnra ẹ̀, kó ti rí trend tó wò pé òkè, jẹ́ kí n follow trend báyìí, bíyà things will be normal. Káwọn kó jẹ́ pé ìkan lára àwọn òbí ló ń já ń tàn mọ̀ pé wá má tẹ̀lé àwọn yẹn, a ní ò lọ báyìí. Ọ̀nà tóbi wá tì gbà yẹn kó jẹ́ ibi táyé ẹ̀ ó ti kẹ̀ tí ó ti rà bàjẹ́ ni. Kóbi wá fi ọmọ bẹ́ẹ̀ kó filẹ̀ kó lóun kú láì bá a jìnnà, láì bá a débì kan. Ìgbésí ayé wo lọmọ òun fẹ́ live? Ṣóbi tó fi ọmọ bẹ́ẹ̀ sáyè kan tó kú tó lóun kú, ṣé ó lè rọrùn wọ̀? Ṣé ó lè sinmi lọ́run? Bẹ́ẹ̀ dá ọba dọ́run sinmi, ayé yìí ní ti ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ lẹ ti wá gbọ́ lẹ́nu DSP Abímbọ́lá Oyèyẹmí yìí tó tiẹ̀ jógidì ọ̀rọ̀ ńlẹ̀ fi máa mọ bàbá yàtọ̀ sí bàbá, ńlẹ̀ máa fi mọ abiyamọ yàtọ̀ sí abiyagbá. Ọ̀rọ̀ kan tí mo dídì mú nínú ọ̀rọ̀ wọn ni pé bọ́ akẹ́kọ̀ọ́ bá na ọmọ láti jọ, bó o bá sunkún wálé tó ní tíṣà ẹ̀ nà, òbí ò tún nà ọkùn ni.
Kí n kín ọ̀rọ̀ wọn lẹ́yìn torí n táwa dáyé bá ni. Ẹ jẹ́ n wá fi àkàwé kún. Ṣé eré mi fúnra mi, bàbá tó bí mi, ẹ jẹ́ n pè ní disciplinarian. Ẹ o bẹ́ẹ̀ bá mo rọ àwọn bàbá tí wọ́n máa ń pè bẹ́ẹ̀. Tí mo bá lọ iléèwé, bí mo bá kọ̀wé, gbogbo ayé ló máa ń wò pé, ah, ọmọ yìí, ọwọ́ rẹ̀ sì dá, ọwọ́ rẹ̀ sì dùn. Kò jọ bàbá mi lójú. Bàbá mi á ní kí ló ń lọ́pọ̀ ọwọ́ sì ń lọ́kọ̀ kọ́kọ́ lẹ́yọ ẹyọ lẹ́yọ kọ̀ọ̀kan kí n rí ni. Àkọ́kọ́ nù. Ṣé wá rí tó lékè nǹkan bẹ́ẹ̀ ni pé bí mo bá ilé pàwé rẹ́ pé bí mo ń kọ ìwé lọ, mo wá mú báírò yíǹkì báírò mi, mo wá fi kùn, mo wá kùn, mo kùn. Nǹkan kan ni mi ì lédélé kí bàbá mi má yẹ̀ ìwé mi wò. Pé mo lọ léèwé níjọ́ kan, mo dé, bàbá mi ó ṣí ìwé mi wò báyìí pé ó yá, lágbájá, mú ìwé rẹ wá, gbé báàgì rẹ síbí, ó yá, máa kọ́ kówé ń lẹ̀. Ìkọ̀ọ̀kan ni ó máa yẹ̀ wò, ti ṣírò, ti English, yóò yẹ ti Yorùbá, ti biology, ti jọ gbogbo ẹni kọ̀ọ̀kan ni ó yẹ̀ wò. Ṣé wá rí tí n bá kùn, ó ṣeé ṣe kó jẹ́ sàlẹ̀ ìwé ní lọ fi sí, torí mo ti mọ̀, mo dá mọ̀ èyí tí mo ti kùn. Èyí ní fẹ́ kí bàbá mi ó rí. Ìgbà míì máa tọ́jú ẹ̀, ìgbà míì mo lè fi yóò mọ̀ o. Mo ti faṣọ sínú ṣẹ́ẹ̀tì rí báyìí sọ́wọ́ ẹ̀yìn tí n sì mọ̀ kí bàbá mi ó mọ̀, ó sì mọ̀, mo ti ń lọ kó tó pè padà mọ̀ rú wa. Aṣọ tí ń bẹ, aṣọ rẹ̀ ìka sókè, mo ká sókè báyìí ní ìwé jábọ́. Ńgbà bàbá mi ṣìwé lórí pé mo kùn wé ni. Ó kùn bí ó ti gbòdo. Ṣé ń gbọ́? Bàbá ní bá mi sọ̀rọ̀ ni o. Ó gbòdo láàrin, ó wá kùn, ó parẹ́ kí n máa mọ̀. Ṣé wàá mọ̀ nǹkan kan? Kò sí tí mo lè sọ fún bàbá mi o, bàbá mi ò gbà o. Ó dijọ́ tí bàbá mi bá tó rí ẹni tó kàwé bíi tíṣà àbí bí ẹni tó ti kàwé tán àbí tí ń ṣiṣẹ́ ìjọba kan tó nímọ̀ wé ni bàbá mi ò wá gbé ìwé mi hàn pé ìpá ń wà àárín ọmọ yìí, ó pa bí rẹ̀, kí ló kọ́ ń bẹ̀. Àwọn yẹn náà ni ó máa wá ṣàlàyé fún bàbá tèmi pé, "Ah, Aláàjì kò jíwèé wò ó, ibẹ̀ yẹn ó dà pé ó kọ nǹkan lọ́nbẹ̀, ó wá ṣìkọ kó má dàbẹ̀ ní pé bóyá ohun tó kọ wọn ò rí kà dáadáa ló ṣe parẹ́, ohun tó kọ́ ńbẹ̀ tó parẹ́ náà ló padà wá kọ síwájú níbí." Ìjọ náà mo tó bọ́ lọ́wọ́ bàbá tó bí ń lọ́mọ ni mo fi ń sọ̀rọ̀ sọ lórí afẹ́fẹ́ yìí. Bí ò bá ṣẹlẹ̀ sí èèyàn, o ò lè rọ́rọ̀ sọ. Kálukú wa la gbọ́dọ̀ lapa kọjá ká tó lè rí tàn ẹ̀ pa. Gbogbo ẹ̀dá tó ṣiṣẹ́ làágùn tó rówó lẹ́ni tó sọ tó di tó lọ́ ń bi èrè ṣiṣẹ́ fún wọn, tó fi àlùbáríkà sí fún wọn, tó padà wá di olówó tó dọlọ́rọ̀ lẹ́ni, wọ́n pàtàn o. Ẹ lọ bí ẹni tó ṣoògùn owó tó lóun wọ́n ṣoògùn, wọ́n ṣòwò fóun ni. Ẹ lọ bí pé tàn ìyàwó ló jẹ, ìrìn wo ló rìn, ọdún mélòó ló fi sùn ta, òjò mélòó ló pa, òrùn mélòó ló pa kó tó dáyè tó wà. Ṣẹ́rí pọ̀rọ̀ tí ò jọra wọn ni. Ẹ wo bí n bá ní máa sọ báyìí, mo lè má kú òǹbí dọ̀la. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kí gbogbo àwọn òbí ó lọ mọ̀ lórí ètò tèní ni pé ìtọ́jú ọmọ ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ tọ́lọ́run bá ń fún wa. Àmọ̀tẹ́kùn ayé, kìnìún ayé, ìkòkò ayé, wọn ò ní já ọmọ gbà lẹ́yìn wa o. Àwọn àṣálùwéwé tí wọ́n ń dọdẹ káàkiri, tí wọ́n ń fi ìyẹ́ gbé àwọn ọmọ ọlọ́mọ fò, wọn ò ní yọ ọmọ mọ́ yín lẹ́yìn o. Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní lòkù ọmọ lọ́rùn, ẹ dẹ̀ ní fọwọ́ yín gbòkú ọmọ sí o. Àdúrà lèmi ń ṣe fún yín, àmọ́ gbogbo òbí tó bá mọ̀ ọ́, tó dẹ̀ mọ rírì àdúrà tí mò ń ṣe, ẹ lè má dénú mi, ẹ lè má rọ́kàn mi o. Àmọ́ ohun tí mò ń sọ yìí, ẹ ò bẹ́ẹ̀ yóò bá débẹ̀ kì í bá wọn rí o. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ sọ nǹkan nù, kò ní mọ bí ṣe gbóná lára àwọn tí nǹkan bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ wọn rí. Èyí tá à ń sọ yìí, à ń sọ gẹ́gẹ́ bí àkàwé ọ̀rọ̀ ni, torí àgbọ́dọ̀ la gbogbo ọ̀rọ̀ tán. Ẹ̀bẹ̀ ni mo, ọwọ́ ẹ̀bẹ̀ ni mo ra sí gbogbo ẹ̀yin bàbá màmá nínú ilé. Ẹ tọ́ àwọn ọmọ yín lọ́nà tí wọ́n ó gbà yè, tí wọ́n ó gbà yege o. Kẹ́ ẹ dẹ̀ mójútó wọn nítọ̀rọ̀ ààbò àti ti ìṣọ́, kí ayé ó má yọ ọmọ, kó má gba ọmọ lọ, kó má na ọmọ lọ́rẹ́ mọ́ yín lára lójijì o.
Pẹ̀lú àìbùkátà tó ẹ̀hún, a ò ní rìn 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 ká má kílẹ̀ oṣù wa, ká má dẹ̀ mọ́ àti darí padà wálé, nítorí pé àgbẹ̀ ò ní lọ sóko látàárọ̀ kó wá roko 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 dọjọ́rọ̀. Irú àgbẹ̀ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ gbàgbé ilé. Èyí tá a ṣe lénìí, Kédùmàrè ó má sọ ní àṣemọ fún wa o, ká gbórí ilẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Kò ní jù báyìí lọ o lórí ètò tòní. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà yín ẹ ṣé, gbogbo ẹ̀yin tá a bá wà fìfẹ́ jẹ́, mo kí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àìbínú. Tọ́lá tó ń bọ̀, aṣojú àtèmi àtẹ̀yìn. Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́ o. Ìjípò ni mi, ọmọ arítún, ọmọ adábọ̀, ọmọ alájakújẹ́ ló máa fọ̀gọ̀ sàrà kú mẹ́jẹ̀ kú mẹ́lùkú ìjẹun tó ń ti ní bàbá tèmi lọ́mọ eléégún rí ọ̀tá ọmọ jẹ́jọ. Èmi náà ní máa wá, ẹ̀yin náà ní sì máa bá, àmọ́ ẹ máa bá ń jábọ̀ fún gbogbo àwọn tó bá ní ń lọ kí n má padà sáàyè yìí mọ́ pé àwọn náà lèmi ò lọ o ní padà sáàyè yìí, àmọ́ tí ní bá wọn mọ́ lókè èèpẹ̀ títí wá dàsìkò yìí ọ̀la táwọn tó jọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Ọmọ Oòduà. Ẹ jẹ́ máa dágbére fún yín báyìí pé ká sùn láyọ̀, ká jí láyọ̀ o. Kédùmarè ó forun orin kojú wa, kí tọ̀la kó sojú àtèmi àtẹ̀yìn. Ó dàárọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.